Lóòótọ́ ni orílẹ̀-èdè Nàìjíríà le koko lásìkò yìí, ṣùgbọ́n kò le jù fún wa láti ṣe ìfaradà o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ eléyìí. Ó ní gẹ́gẹ́ bí òun ṣe ṣe ìlérí fún orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tó ń ṣe ìdìbò fún òun wípé lílọ síwájú orílẹ̀-èdè Nàìjíríà ní nǹkan tí ó jẹ òun lógún. Ó ní eléyìí kò yí padà o, nítorí pé bí nǹkan ṣe le koko ní àkókò yìí, káwọn ọmọ Nàìjíríà má rò pé ó ti dàrú. Ó ní nǹkan tó bá fẹ́ dà á kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ le ní ìbẹ̀rẹ̀. Ó wá rọ gbogbo àwọn ọmọ Nàìjíríà kí wọ́n lọ́ọ́ fi ọkàn wọn balẹ̀, nítorí pé dídùn ní ọsàn ó so ní àìpẹ́. Ó ní lórí ọ̀rọ̀ sọ́bsidì eléyìí tí wọ́n yọ, ó ní ìjọba àpapọ̀ ti ṣe àgbékalẹ̀ owó ìrànwọ́ eléyìí tí yóò tu àwọn èèyàn lára, ní eléyìí tó jẹ́ pé láìpẹ́ láì jìnnà wọ́n ó gbàgbé gbogbo ìnira eléyìí tí wọ́n rí nípa ọ̀rọ̀ sọ́bsidì yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ ọ̀rọ̀ yìí lásìkò ìgbà tí wọ́n ń ṣe ìfilọ́lẹ̀ ìwé kan tí wọ́n pe àkọlé rẹ̀ ní Brutally Frank, eléyìí tí mínísítà tẹ́lẹ̀ rí fún ọ̀rọ̀ ìròyìn Edwin Clark tó ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní Àbújá ní ọjọ́ Thursday. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.